Ṣe wí lẹ́jọ́, ìjà lára kò tán bọ̀rọ̀bọ̀rọ̀. Ní dédé agogo 12 ọ̀sán òní ni a rí ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn nínú ọjà tí wọ́n ń kọrin ọ̀tẹ̀ fún ọ̀gbẹ́ni kan tá a mọ̀ sí Sáoko. Látàrí àtọ̀rọ̀gáfárà iná ọba ló ṣẹ́jú. Látàrí àmì ẹ̀yẹ tí gbogbo aráàlú panupọ̀ láti fún ọ̀gbẹ́ni kan tí a mọ̀ sí Àkùkọ pẹ̀lú iṣẹ́ takuntakun rẹ̀ nínú ìlú nípa kí ó máa fi igbe tọ́lọ́wọ́ bá ṣe fún àti ohùn tọ́lọ́wọ́ bá ṣe fún láti máa fi ta àwọn èèyàn jí. Ni ọ̀gbẹ́ni Sáoko ó kọ̀ láti lọ síbi àmì ẹ̀yẹ náà ni ọba wa ránṣẹ́ pè é pé kí ló rí lọ́bẹ̀ tó fi garu ọwọ́ ìwọ ọ̀gbẹ́ni Sáoko. Sáoko wá fún ọba náà lésì yìí pé ṣé nítorí kíkọ tí àkùkọ ń kọ ń lẹ́bi fún ní àmì ẹ̀yẹ ni? Ṣé wọ́n sọ fún yín pé èmi náà ò lè kọ ju àkùkọ lọ ni? Ọba wa sọ fún yín pé ìwọ náà kọ tiẹ̀, bóyá àá fún wọn náà ní àmì ẹ̀yẹ. Ó bá tọrọ àsìkò díẹ̀ lọ́wọ́ aráàlú yìí pé kẹ́fùn ní ọdún kan o láti lọ fi múra kalẹ̀ fún kíkọ tòun náà. Ìgbà tí ọdún kan náà pé Sáoko ò rí kíkọ kọ, ó tún wá sọ pé kẹ́fùn lọ́dún 2 sí i. Ọdún 2 rẹ̀ di 20 ọdún, ó di 30 ọdún. Nígbà tí wọ́n retí kí Sáoko kọ tí kò kọ, òun ni wọ́n wá ń wá káàkiri inú ìlú. Sàdédé lónìí ní dédé agogo 12 yẹn, òun ni wọ́n wá pàdé rẹ̀ nínú ọjà, ni wọ́n bá bẹ̀rẹ̀ sí máa kọrin èébú ọ̀tẹ̀, ni wọ́n bá ń bú u pé Sáoko, Sáoko, Sàókó, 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 kí lọ wá ṣe lọ́jà tó sẹ́nu sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, 20 ọdún ọ̀ọ̀kọ́ ọ̀ọ̀kọ́ ọ̀ọ̀kọ́, èjì ọdún ọ̀ọ̀kọ́ ọ̀ọ̀kọ́ ọ̀ọ̀kọ́, Sáoko, Sàókó, Sáoko, Sàókó. Ń ní ọba wa ránṣẹ́ pè wọ́n padà yìí pé láti bá wọn sọ̀rọ̀ yìí pé gbogbo ntọ́lọ́wọ́ bá ṣe fún ẹnìkan tá a bá rí lára wọn, yìí pé ká má máa jẹ́ kí ìlara kó mú wa, torí pé ntọ́lọ́wọ́ bá ṣe fún wọn náà tí ò ṣe fún ẹlòmíì, òun náà ló pọ̀ ni àwọn fi ń pàrọwà fún gbogbo àwọn aráàlú bẹ́ẹ̀. À ń jù wọ́n kò ṣe wí lẹ́jọ́, ìjà lára kò tán bọ̀rọ̀bọ̀rọ̀. Ó wù wá ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òǹfà ọ̀nà fún kò gbà wá láàyè. Títí tá a fi máa pàdé ní ìjọ́ mi ọjọ́ rẹ, orúkọ mi ò yí padà, èmi ni gbogbo ayé mọ̀ sí ọkọ Ìyájógí. A máa pàdé, ó dàbọ̀.